Muhammad.
Wọ́n lẹ́nu Muhammad.
Ó ní àlẹ́ àlùbáyé wà bainahuma. Ànábì ní ẹ̀tọ́ fojú hàn.
Ànábì ní ẹ̀tọ́ fojú hàn.
Èèwọ̀ fojú hàn.
Ìwọ náà fojú hàn.
Ó ní ìrújú wá bẹ́ẹ̀ nù kíní kejì.
Ó ní ìrújú bẹ nínú kíní kejì.
Èyí tó ìrújú bá ti wá wẹ́nu ẹ̀.
Èyí tí ìrújú bá ti wà bẹ́ẹ̀.
Ó ní kẹ́kílì rẹ̀.
Ànábì ní kílíà rẹ̀.
Ájì wa Saheed Shittu.
Àjọ Saheed Shittu.
Gẹ́gẹ́ bí àfa Àlùfáàní ṣe sọ.
Gẹ́gẹ́ bí àfọ àwọn Àlùfáàní ti wí.
Nínú Ramadan.
Nínú Ramadan.
Àfa wa gbọ́ tafsir.
Àfa wa gbọ́ tafsir.
Lábá máa pè kíní kan wá ní fùdíyàtà.
Ọkùnrin bọ́sọ̀ jíjì.
Lójijì.
Lójijì.
Sọ́yìdàlá ọlọ́mọ ti wí lẹ́yìn Obama. Kò tún wá já sí pé mo ti mà bífọ́ ká tó wọ tẹ̀síìrì pé ọkẹ́ látàárọ̀ à ń bọ̀ wá nírọ̀lẹ́ o.
Ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
A ti wá wọ tẹ̀síìrì, mo ti wà ní speed. Tíṣẹ́ ti ń lọ títí ń flow. Farabalẹ̀ àfáà yìí. 2 hours ló máa fi ṣe tẹ̀síìrì. A ti ṣe tẹ̀síìrì wákàtí kan. Àlífà Isa ìwọ̀n ń kọ̀wé ń sẹ́ndì ẹ̀ tí ń wí òye mi. Wà á tún sọ̀wé ní sọ̀rọ̀ sí pé má da bírèdì mi rú, má di sọ́ọ̀bù mi. Àlífà Ìlógbò, Àlífà Bìgẹ́ni, ó sẹ́ndì ìwé sí òun sẹ́ndì ìwé sí mi. Ó kọ Adépọ̀jù, mo rí pé Adépọ̀jù wà tó fẹ́ gbọ́ tẹ̀síìrì Adépọ̀jù. Èmi tí mo ní kápá mọ́sálásí. Èmi kọ́. Èèyàn máa ń dágbára àwọn ká ní agbára mi ò ká dé Ọlọ́run. Àti ojú ibẹ̀ ni mí. Kí n wá láṣẹ pé wọlé má wọlé, agbára mi ò ká. Mo bá lókè nígbà wọn wọlé, ọba wọlé pẹ̀lú Ájì Saheed àtàwọn jàmá wọn pọ̀. A lérí ìjòkó ń bẹ̀, mo ti máa ń tó lè dálẹ̀. Gbogbo àwọn ọmọ kéwù ti jẹ̀bù. Ẹ̀rù kan méjì wá bà mí. Sí ń tà ń wí lẹ́nu, ó yàtọ̀ fún ń tà ń ṣe ń sẹ́ni. Àwa là ń treat peace, à ń treat forgiveness, àsàmà àmójúkúrò nù. Ọlọ́run wá gbé tẹ́sítì dé. Lérí ọ̀tà òun náà sọ̀rọ̀ pé ìdààmú ti dé. Ok. Mo sọ kalẹ̀ tafsir. Mo wá sọ pé òkè Adépọ̀jù pé kí wọ́n sọ̀rọ̀ káyé ó fi máa bí wọ́n ṣe dọ́dọ̀ mi. Wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọ̀tá Adépọ̀jù nìkan lè ti tó, wọ́n á tún ní kájí Saheed náà sọ̀rọ̀ kí wọ́n fi máa bó ṣe dọ́dọ̀ mi. Síbẹ̀síbẹ̀ kò tán já. Ọlọ́pẹ́ ni àyè tá à ń wá tẹ́lẹ̀ tó fi kú para. Tó wá lẹ̀ ìyàrá lọ dúró sọ pé ó tètè múná. Wọ́n lu afẹ́ níwọ̀n yẹn, wọ́n rọ́ọ̀lù mí. Èmi wá wò pé famarhaba. Ọjọ́ yẹn lọ. Èmi síwájú jọ òun èmi Ájì Saheed ó pàdé rí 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 láyé. A sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan. Gbogbo àwọn tí Saheed sì bú láyé mi lẹ́yìn àkọ́kọ́ tó kọ́ bú. Àmírù Jésì lọ́kọ́ bú, Ọlọ́run foríjì. Bẹ̀tí búbú ti Àmírù Jésì ò tó tèmi, kò sí tí ó pè mí. Ó pè mí ló jìbìtì, ó pè mí lólè, ó pè mí lẹ́lẹ́bọ, ó pè mí gèbè, gbogbo kọ lọ́rọ̀ àbọ̀ mi lọ́rùn. Àbúgbà tí èsè tèmi kọ́. Kò jẹ́ mi ọwọ́ rí. Mọ kà ń dà pọ̀ mọ́ Ọlọ́run ni pé ìwọ ni Ọlọ́run tó a pé ń tọ́ sọ bá rí bẹ́ẹ̀. Àmọ́jọ́ tó ní ẹ má bínú. Ah! Kí ni mo fẹ́ gbà lẹ́yìn má bínú? Tèmi mo yọ kó mbẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ṣẹ̀ bí ìtọ́sẹ̀ mi tó wo ju tèmi lọ wá wá. Èyí tọ́sẹ̀ mi tó wá ju tèmi lọ ní tààfà mi bàbá mi ṣe Adam.
الله تعالى عنه.
Èyí tọ́sẹ̀ mi tó tóbi ju tèmi lọ ní ti bàbá wọn bá lọ́nà tó bá bàbá wa yìí mọ̀ nílùú. Ok, ilé wa dé tó wa lọ. Àìpàdé mi ò ní la tún pàdé. Ẹlẹ́kẹ̀ẹ́ tá tún pàdé nù. Tí wọ́n bá tún gbé ní ìsìnkú ọmọ pé ń bọ̀. Ara kan náà ni wọ́n ń pílánì rẹ̀ ní kí ni wọ́n ń pílánì.
Ẹni tí ò mékì ò lè destroy ẹ̀. Ò lè destroy ẹ̀. Mistake táwọn èèyàn máa ń ṣe ni. Ọ̀rọ̀ tí wọ́n á fẹ́ sọ jọ òun tó tí ì sọ, wọ́n á fẹ́ sọ lónìí. Ẹ ti fún àbá àtúnṣe létí o. Àjíṣàyè àtúnṣe kì í létí. Àmọ́ tí èèyàn bá pẹ́ sí i máa jù. Ọlọ́run ló sì rí bẹ́ẹ̀ náà Al-Qur'an. Ọlọ́run ó ní tá à ń pè ní tútú báyìí.
على الذين يعملون السوء بجهالة
Ọlọ́run ní kí ni ẹni tó sọ ó ṣe mistake, kò sẹ́ni tí ó lè ṣe mistake. Bíjà aláti pẹ̀lú àìmọ̀kan, ọfà àìmọ̀kan kọlù ọ́, àbọ̀fà àìmọ̀kan kọlù Ọlọ́run.
ثم يتوبون من قريب
Kọ̀ní bí Ọlọ́run ní súnmọ̀ yẹ tùbú náà ní kọ̀rí.
من قريب.
Ọwọ́ túbá ní kọ̀rí bí àìpẹ́ bó ṣe ṣe mistake òun ló fi àforíjì ó tètè wá tútúbá ó fi lépa bá àkọ́jọ́ jìnnà.
وأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
Ọlọ́run láwọn eléwìí lè yọ̀gbà tútúbá wọn o, torí náà Ọlọ́run ò ṣẹjọ́ dárí.
وليست التوبة
Ó ní lé ṣàtìtọ́ ọ̀bá tú.
على للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت
Ọlọ́run ní tútúbò sí máa tí wọ́n ṣàṣìṣe, wọ́n wá ń ṣe é lọ, wọ́n mú rárá tó àṣìṣe, ikú fún wa dé.
قال إني تبت الآن
Ọwọ́ ní Ọlọ́run ní ìsìn mo túbá mo túbá.
وعلى الذين يموتون وهم كفار
Ọlọ́run ní àbá túbá túbá rú bẹ́ẹ̀ yìí máa léètì. Àyà ní léètì lọ́wọ́ àpadà sọ́dọ̀ Fíríónà ní sọ́ọ̀tù Yúnúsù.
أولئك وجاوزنا
Ọlọ́run ní sọ máa ti sọ fún Musa, ní sọ fún Fíríónà pé jáwọ́nù tó ń ṣe, jáwọ́nù tó ń ṣe pọ̀ gbọ́. Ọlọ́run nígbà tó wá débi kúdé tó fẹ́ tẹ̀lé sínú odò tọwọ́ lọ́gbà.
قال إني آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Mo Fíríónà wá ń sọ, ànábì yìí tẹ́ ẹ bá pé la ilaha illallah yọ wá jẹ́ náà. Fíríónà wá ń sọ bẹ́ẹ̀ ní pé ó ní ní sí o, amátu àyíká
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Ó ní ní sí o, mo ti wá nígbàgbọ́ sọ́nà táwọn àbàní Ìsìráyílà ní ìgbàgbọ́ tó pọ̀ sọ́ba káàkiri náà.
وأنا من المسلمين.
Ó ní ní ìsìn mo ti di mùsùlùmí. Fírónà ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ha.
الآن.
Àwọn Yorùbá ti wọnú Kùránì, ó ní ha. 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 Ha.
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Àlẹ́ àyà. Ọlọ́run ò ti balẹ̀ jẹ́ púpọ̀.
La ilaha illallah. Ó ti léètì.
Ọlọ́run ní àlẹ́ àná ó ti ṣẹ̀wá púpọ̀, ó ti balẹ̀ jẹ́ púpọ̀, ó balẹ̀ jẹ́, ó ṣẹ̀wá. Ó déètì fún Fírónà kò jẹ́ kó rí tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó ti wá jẹ́ nísìnyí. Wọ́n àti nínú má jò léètì àjíṣàyè.
Ọjọ́ léètì.
Èèyàn lè ṣe wá sí fáwọn èèyàn àfa bá àfa wí. Jésù olówó nìkan là á máa ṣe wá sí bá wí àbọ̀ bá wí. Èèyàn lè bá àfa wí tó bá fẹ́ múra ránú ayé àbọ̀ bá kú díẹ̀ káàtó àmọ́ ní òṣìlú.
أيانكم الله.
Ó ní method, ó ní ibi wìlà sẹ̀bílì rọ́bìkà bìlì hikimati wal mọ̀ọ́sà.
بالحكمة والموعظة الحسنة.
Ìtọ́jú dẹ̀sẹ̀ ni pé a ti ta bá pasọ́nálítì àwọn èèyàn, pàápàá jùlọ àwọn òkú ọ̀run. Bí a bá ṣẹ̀ṣẹ̀ wọn lójú ayé wọn tó wá lọ́bẹ̀ tó dọ̀bálẹ̀ yí, èèyàn tètè máa rọ́ àfẹ́ bíbí gbogbo ọmọ àṣẹ àwọn tí wọ́n wà lálẹ́ àmọ̀ lọ. Níbo lọ́wọ́ àwọn sí tó sọ pé dákà ìforíjì mi. Dákun. Èyí tó ṣe mí, ìta ni kí n sọ yìí o. Tọ́lá tàbá pàṣẹláìtì mi dáadáa. Wọ́n àìmọ̀ yọrọ lẹ́ra bọ̀ mí lọ́rùn ọ̀nà tó bò ọkọ̀ owó báyìí. Gbogbo ẹ̀ mọ̀ gbọ́, gbogbo ẹ̀ mọ̀ ní kéjẹ́ tiẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ sọ ní bó ṣe tó ohun táwọn àfáà wa àwọn wọ̀lánà ṣẹ́kì Adam.
الله تعالى عنه.
Rẹ̀dí Allah ta'ala anhu. Emir
أدام الله حياته.
àwọn imam
الله حياته.
ó dàgbà lẹ́nu ni o. Kódà mùdírù mọ́ríkàzì máa gbé mùdírù mọ́ríkàzì àwọn àpá bákan pẹ̀lú ara wa. Ìtọ́ bá kọ́ máa fún àwa kàn wá.
أكرمكم الله. أدام الله حياتك.
Ó kàn wá. Dákun, Àwọn èèyàn lọ́ràn ni o. Wọ́n máa gbá ṣe kásá ìjọba apọjáìsì òkè tó. Kò séèyàn láyé tí ò ló tìjú. Wọ́n àtọ́ bá jó tìjú wọn. Kò sí tá a fẹ́ gbà pa ń kóra wa lọ kóòtù ràn yìí. Wọ́n lọ lè jẹ́ ẹlẹ́sìn wa kí ọjà adájọ́. Ká máa kóra wa lọ wájú ẹni tí èsì ẹlẹ́sìn wa kó máa ní ìwọ lọ jẹ̀bi, ìwọ lọ jàre sójú òtì wa. Kò sí ìta àdígbé wọn nẹ́ẹ̀sì. Wọ́n bó ní Ànábì Muhammad. Wọ́n padà tún fi gbàlì kímbà ni.
أريد أن رسول الله أرادني فلا عند رسول الله معمول.
Ó ní òbí tó wà náà sún lọ́yọ̀ wá dà ní. Wọ́n ní wàyà fù. Náà ìmàmú lò wọ́n á fún ìdànù sílẹ̀.
عند رسول الله معمول.
Nígbà ìmàmú. Dákun, àwọn wọ́n dá wọn ti ju. Má fagídí ṣe, nítorí àbá fagídí ṣe pé mo ṣe mo ṣe náà nù. Ọjọ́ téèyàn ọ̀fẹ́ jẹ́wọ́ kò ní bá mọ́. Iṣẹ́ máa dànù téèyàn bá jẹun èèyàn. Bó o bá sin lọ́run tó gbàwẹ̀, tó wá ní wọ̀nà Ọlọ́run, tó bá dàbí kìá mọ̀ bó wá ní mo fẹ́ gbà lónìí. Àwẹ̀ yẹn wọ́n èbì, irun yẹn wọ́n èbì, sàkà ẹ̀ sílẹ̀ ní tó fẹ́ fanáàsì ni.
قد شتم هذا.
Àwọn láwọn tìjú tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu. Bí ti ṣé Ádámù ṣe lè tó, tó bá bí ọmọ òdìrú ṣé Ádámù ló forí yàn.
الله.
Wá wọn tìjú wọn. Bó ṣe tó bá ṣe jọ ń fa kò sí tó ní lára lọ́dọ̀ bá lẹ̀ àmọ́ èyí tí mo ṣe. Ní ọjọ́ ẹni sọ pé àfáà mi forí jì mí.
لا إله إلا الله.
Tí wọn bá kílẹ̀ àti lóde mórí tó ṣe kí ló burú kẹ́ ẹ má bínú ní ìrí ni.
آه.
So ṣàtúnṣe bẹ̀.
آه. آه.
Bàbá wa lọ ní bẹ́ńbẹ́, àwọn àyè máa ń bẹ́ńbẹ́. Ṣàtúnṣe bẹ̀ kí ọ̀run ló fúyẹ́ o. Máa wò táyé o. Bọ́ọ̀sẹ̀ wíyà lè lùsì àníbi rẹ nẹ́ẹ̀sì ọmọdé náà lọ́jọ́ tiẹ̀. Ọmọdé náà lọ́jọ́ tiẹ̀.
الله حياتكم.
Nítorí wáyé Ọlọ́run tó sọ ni pé wọ́n fàdá máa lájà áṣá bá ti là.
هذا باطلا سبحانك وقنا عذاب النار.
Ànájà wá kì í nà. Ó lóun ọ̀dá kankan.
ما خلقت هذا باطلا.
Ọlọ́run lóun ọ̀dá kankan torí ó wú èsì. Fàdágbé sọ̀nà bá ti dáadáa kan pópòsì kan ni. Dákun ṣiṣẹ́ lórí ẹ̀ wò.
Àwọn
Kọ́nà ọ̀sà mọ̀nà gbogbo wa o.
Ọlọ́run sáwọn ẹ̀rọ gbogbo wa.
Gbogbo àwọn tó adágún Ọlọ́run tó wọ́n ti bàbá sí àdáhùn ọba ayá fún wa.
Ọlọ́run bá ayá ní gbogbo àwọn adájọ́.
Bàbá ọba lọ́ní bá a ṣe wúgbẹ̀ ní fún wa.
Bàbá ọba ló lọ bá ṣe irú ẹ̀mí fún wa.
Bàbá màmá àgbà bá a ṣe wúgbẹ̀ ní fún wa.
Bàbá màmá àgbà bá ṣe irú ẹ̀mí fún wa.
Mòdìrú wọn ká àgbà Ọlọ́run mójú táwa náà.
Bàbá mọ̀lúù bá kàṣẹ lọ́kọ́ tó wa.
Ó mójú táwa náà. Wọ́n má jẹ́ ayé àwọn àgbàlagbà ó bàjẹ́.
Ọmọ tó táwa náà. Ọmọ ìyá yà àgbà àgbà bàjẹ́.
Yorùbá ìlànà ọlọ́jọ́ ló kú o.
Ìlànà ìtẹ̀mí ìdájọ́ jẹ́ mi ó kù.
Pẹ̀lú àlàáfíà ara káwọn máa bẹ kárakára.
Ìlànà bí ara. Ẹ máa bẹ kánákáná.
Inna àtẹ̀yìnàkà.
Ní àtẹ̀yìn àgà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Salamu alhamdulillah.